Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Ṣé ẹ mọ nǹkan? Ọlọ́run ò tí ì láíláí ní gbogbo ìgbésí ayé yín ro èrò burúkú kan ṣoṣo nípa yín. Ẹ mọ èèyàn kankan tó rí bẹ́ẹ̀ yẹn, mo lè sọ yẹn fún yín dájúdájú. Kò ní èrò burúkú nípa yín rí. Kò ní èrò àìnírètí kankan rí. Kò kí ń wò yín kó dẹ̀ sọ pé ẹ kò sí ìrètí fún ìwọ. Ọlọ́run gbàgbọ́ nínú yín. Ó ní ìrètí fún yín. Ó ti ṣètò ọjọ́ ọ̀la sílẹ̀ fún yín. Kò dẹ̀ ní ṣe pẹ̀lú iye ìgbà tí ẹ bá ti kùnà. Ọlọ́run ti ṣetán láti fún yín ní àǹfààní mìíràn àti àǹfààní mìíràn àti àǹfààní mìíràn. Tí ẹ bá kàn lè yé máa fi ìbáṣepọ̀ yín pẹ̀lú ẹ̀ ṣeré. Jòhánù orí 16 ẹsẹ̀ 24. Orí mi eléyìí dáa gidi. Ẹ béèrè, ẹ ó sì rí gbà, kí ẹ lè ní ayọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kò tí ì béèrè ohunkóhun ní orúkọ mi títí di ìsinsìnyí láti lè ṣe àgbékalẹ̀ ẹni tí mo jẹ́. Ṣùgbọ́n báyìí ẹ béèrè, ẹ sì túbọ̀ máa béèrè lọ. Ẹ ó sì rí gbà, ẹ ó sì rí gbà kẹ́ ẹ lè ní ayọ̀ ìdùnnú àti ẹ̀rín ayọ̀ lẹ́kùnrẹ́rẹ́. A máa ṣe odidi ìwàásù kan níkan nínú àwọn ìpàdé wa wọ̀nyí nípa kíkọ́ láti kàn rí gbà látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò wà fún títà. Ẹ ò lè rà á pẹ̀lú àwọn iṣẹ́ rere yín. A kì í ṣe àwọn nǹkan tó tọ̀nà láti jẹ́ kí Ọlọ́run nífẹ̀ẹ́ wa. A máa ń ṣe àwọn nǹkan tó tọ̀nà nítorí ó nífẹ̀ẹ́ wa ni. Ìyàtọ̀ ńlá ló wà láàrin ẹ̀. Mo nífẹ̀ẹ́ ìyẹn, béèrè kó sì rí gbà. Ẹ wò ó, dípò kẹ́ ẹ máa yọnu nípa àwọn ọmọ yín ní gbogbo ìgbà, ẹ sọ fún Ọlọ́run kó ṣètọ́jú wọn. Ẹ tẹ́wọ́ gbà á, kẹ́ ẹ dẹ̀ bọ́ sínú jíjẹ ìgbádùn ìgbésí ayé yín ojoojúmọ́. Àmín. Tí ẹ bá ń yọnu wípé iléeṣẹ́ tí ẹ ti ń ṣiṣẹ́ fẹ́ kó gbá wọlé ẹ̀dẹ̀ máa pàdánù iṣẹ́ yín, kò ní ṣe yín láǹfààní kankan láti yọnu nípa rẹ̀. Ẹ gbàdúrà nípa ẹ̀. Ẹ gbàgbọ́ wípé Ọlọ́run ń ṣiṣẹ́ nínú ayé yín. Ẹ gbàgbọ́ pé tẹ bá pàdánù iṣẹ́ kan máa wá mìíràn fún yín. Kẹ́ ẹ dẹ̀ tẹ̀síwájú láti máa jẹ ìgbádùn ojoojúmọ́ ayé yín. Tí àwọn tẹ́ ẹ fẹ́ràn bá ní ìṣòro tí kò jọ pé wọ́n fẹ́ wá nǹkan ṣe sí i. Mo sọ pé tí àwọn tẹ́ ẹ bá fẹ́ràn bá ní ìṣòro tí kò dẹ̀ jọ pé wọ́n fẹ́ ṣe nǹkan nípa ẹ̀, dípò kẹ́ ẹ máa yọnu nípa rẹ̀ tàbí kẹ́ ẹ máa gbìyànjú láti ti nǹkan lé wọn lórí tí wọn kò fẹ́, ẹ lè jẹ́ kí ẹnikẹ́ni nífẹ̀ẹ́ Ọlọ́run o. Mi ò bìkítà nípa bí ẹ ṣe fẹ́ tó, ẹ lè jẹ́ kẹ́nì kankan nífẹ̀ẹ́ Ọlọ́run. Torí náà ẹ gbàdúrà kẹ́ ẹ dẹ̀ gbé àwọn ìṣòro yín lé lórí. Nítòótọ́ bí ẹ ṣe máa ràn wọ́n lọ́wọ́ ni tí wọ́n bá rí yín tẹ́ ń gbádùn ayé yín. Ju ìrànlọ́wọ́ tẹ́ ẹ lè fún wọn lọ tí ẹ bá gbìyànjú láti wàásù fún wọn nípa nǹkan tí wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ nípa. Àwọn kan nínú yín fẹ́ràn ìyẹn ṣùgbọ́n kò tí ì yá wọn kan rárá. Mo mọ̀, èmi náà máa ń gbà àwọn èèyàn là. Jẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́. Ṣé ẹ mọ nǹkan tó wá pàpà yé mi? Ẹ gbọ́ eléyìí. Jésù ò lọ káàkiri ní ọdún 3 nínú ayé kó máa sọ pé ṣé mo lè ràn ẹ́ lọ́wọ́? Ṣé mo lè ràn ẹ́ lọ́wọ́? Àjọ jẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́, ayé ẹ̀ tí ń bàjẹ́ lọ́jọ́, ṣé mo lè ràn ẹ́ lọ́wọ́? Rárá o, ṣé ẹ mọ nǹkan tó ṣe? Bíbélì sọ wípé gbogbo ẹni tó wá sọ́dọ̀ rẹ̀. Àwù, gbogbo ẹni tó wá sọ́dọ̀ rẹ̀, ó ràn wọ́n lọ́wọ́. Òótọ́ ìbẹ̀dẹ̀ ni wípé tí ẹ bá ti ń fi ọdún 4 ṣiṣẹ́ lórí èèyàn kan tí wọn ò dẹ̀ rí ìrànlọ́wọ́ náà gbà, ó ṣeéṣe kó jẹ́ wípé wọn ò tí ì ṣetán fún ìrànlọ́wọ́ náà ni. Torí náà nígbà mìíràn kàn ní láti jẹ́ kí wọ́n tẹ̀síwájú kí wọ́n wọnú wàhálà tó le ju eléyìí tí wọ́n wà lọ. Ó dáa náà, kò burú. Mo lè sọ oríṣiríṣi àwọn ìdí fún yín tí a kì í fi ń gbádùn ayé wa, màá dẹ̀ mẹ́nuba púpọ̀ nínú wọn kí òpin ọ̀sẹ̀ yìí tó parí. Ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run ni wípé kí ẹ gbádùn gbogbo ọjọ́ kọ̀ọ̀kan tó dá wà nínú ìgbésí ayé yín. Ó wù mí kí n ní iṣẹ́ ìránṣẹ́ bíi ti Joyce. Ah, mi ò rò bẹ́ẹ̀ o. Ẹ lè fẹ́ràn apá ilé yìí. Ṣùgbọ́n ṣé ẹ mọ iye ìgbà díẹ̀ tí mo fi ń wà lókè níbí yìí tá a bá fi wé iye ìgbà tí mò ń lò láti yanjú àwọn nǹkan déédéé lójoojúmọ́?
Àmín. Lẹ́yìn náà, Jòhánù orí 17 ẹsẹ̀ 13. Báyìí ó yà mí lẹ́nu wípé gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí tí mò ń kà fún yín nípa jíjẹ̀gbádùn ayé yín wà nínú ìwé Jòhánù. Ó sì ju ti kankan nínú àwọn ọmọlẹ́yìn Jésù lọ. Jòhánù ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ tó rinlẹ̀ pẹ̀lú Ọlọ́run. Òun ló máa ń sábà sọ wípé òun fẹ̀yìntì àyà Jésù níbi oúnjẹ alẹ́. Ṣẹ̀mọ́ wọ́n máa ń dùbúlẹ̀ sórí ibùjókòó jẹun nígbà yẹn. Ó dàbí nǹkan tó dáa sí èmi ṣá o. Kẹ́ẹ̀kan dùbúlẹ̀ kẹ́ẹ̀dẹ̀ fi èjìká tilẹ̀ jẹun. Àti pé Jòhánù pe ara rẹ̀ ní ọmọ ẹ̀yìn tí Jésù fẹ́ràn jùlọ. Mo lè bá yín kọ pé yẹn dùn Pétérù. Ṣé mọ̀ òun ló kọ ìwé náà? Ó dẹ̀ pe ara rẹ̀ ní ọmọ ẹ̀yìn tí Jésù fẹ́ràn jùlọ. Ṣùgbọ́n kókó tó wà níbẹ̀ ni wípé ó mọ̀ wípé Jésù nífẹ̀ẹ́ òun. Mo ní ó mọ̀ wípé Jésù nífẹ̀ẹ́ òun. Láì nídìí kankan, ó mọ̀ wípé Jésù nífẹ̀ẹ́ òun. Torí náà ló ṣe jẹ́ pé òun ló kọ́ nípa jíjẹ ìgbádùn ayé ojoojúmọ́. Nígbà tí ẹ bá mọ̀ wípé Jésù nífẹ̀ẹ́ yín, tí ẹ dẹ̀ ní ààbò nínú ìfẹ́ yẹn, ìyẹn máa fún yín ní ìgboyà. Ẹ dẹ̀ ní láti gbé nínú ẹ̀rù ní gbogbo ìgbà. Nígbà náà ni ẹ wá lè bẹ̀rẹ̀ sí ní gbádùn ìkọ̀ọ̀kan nínú àkókò ìgbésí ayé yín. Kò burú, mo rò pé ó dùn jọjọ pé gbogbo wọn wà lójú kan náà torí náà. Jòhánù orí 17 ẹsẹ̀ 13 èyí tó kẹ́yìn. Ṣùgbọ́n nísinsìnyí mò ń bọ̀ wá sọ́dọ̀ rẹ. Jésù leléyìí. Mò ń sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí nínú ayé kí wọ́n lè ní ayọ̀ mi ní pípé àti lẹ́kùnrẹ́rẹ́ nínú ọkàn wọn. Kí wọ́n lè ní ìrírí ìdùnnú mi láṣepé nínú wọn. Kí ìgbádùn mi lè di àṣepé nínú ọkàn wọn. Kí wọ́n sì lè ní ayọ̀ mi ní ẹ̀kúnrẹ́rẹ́ tó kún inú ọkàn wọn. Ha! Àwọn nǹkan mélòó la máa ń ṣe? Inú mi máa dùn gan tẹ́lẹ̀ ìbá parí o. Ẹ̀rù eléyìí máa ń bà mí láti ṣe o. Ah, inú mi máa dùn tẹ́lẹ̀ ìbá dópin. Ṣùgbọ́n ṣé ẹ rí, Ọlọ́run fẹ́ kí á láyọ̀ nísinsìnyí. Kì í ṣe nígbà mìíràn. Mo mọ̀ pé ẹ ní àwọn nǹkan púpọ̀ láyé yín tí ẹ rò wípé kò sí bí mo ṣe lè gbádùn ìyẹn o. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún yín rèé, tí ẹ bá gbádùn Ọlọ́run láàárín rẹ̀, nígbà náà ṣíṣe iṣẹ́ náà á gba ọ̀nà tuntun tó yàtọ̀. Torí báyìí ẹ ti fà á lé lọ́wọ́. Gẹ́gẹ́ bí ìkan nínú iṣẹ́ ìsìn àti ẹbọ yín fún un. Ṣé ẹ mọ̀ pé kí á máa ṣe ìtọ́jú ohun tí a ní, ọkọ̀ fífọ̀, ilé títún ṣe, koríko gígé, gbogbo àwọn nǹkan yẹn, a ní láti ṣe wọ́n gẹ́gẹ́ bí ìsìn sí Ọlọ́run ni. Ó jẹ́ ọ̀nà tí a fi lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún àwọn nǹkan tó ti fún wa. Ṣíṣe ìtọ́jú ohun tí ẹ ní jẹ́ ìkan lára àwọn ọ̀nà tí ẹ fi lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn nǹkan tó ti fún yín. A kì í mọ rírì nǹkan tá a ní tí gbogbo nǹkan bá ń bàjẹ́ láyìíká wa o. Ẹ ṣeun fún ìdùnnú yín. Ẹ lè lọ sílé yín lọ́la kẹ́dẹ̀ lọ fi ìdùnnú pa yàrá yín yẹn mọ́. Ọlọ́run, mo ṣe eléyìí fún ọ. Hallelujah o. Ó ga jù. Mo gbàgbọ́ wípé ẹ̀kọ́ nípa ìdùnnú ṣe pàtàkì. Arábìnrin kan lẹ́yìn tí ó gbọ́ ẹ̀kọ́ yìí dúpẹ́ lọ́wọ́ mi fún fífún ní àǹfààní láti jẹ ìgbádùn ayé rẹ̀. Eléyìí sì lè má jẹ́ gbogbo yín, ṣùgbọ́n mo kàn lérò pé àwọn kan wà níbí nínú yín lálẹ́ yìí tó dàbí wípé wọ́n ń ro nǹkan kan náà. Ṣé wípé mo lè jẹ ìgbádùn eléyìí lóòótọ́? Bẹ́ẹ̀ni. Báyìí, ìwé Oníwàásù. Ṣé ẹ mọ̀ Sólómọ́nì tó kọ eléyìí yẹ kó jẹ́ ọkùnrin ọlọ́gbọ́n jùlọ ní gbogbo àgbáyé bó tiẹ̀ jẹ́ pé ó ṣe àwọn nǹkan òpònú díẹ̀. Ó gbogbo yín ò kàn ṣáà tí ì yé mi tán rárá, ṣùgbọ́n ó sọ àwọn nǹkan kan tó yani lẹ́nu jọjọ. Ó dẹ̀ lẹ́ẹ̀kan sí i ẹ̀ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìwé kékeré tìwé Oníwàásù sọ̀rọ̀ nípa wípé ìkan nínú àwọn nǹkan tó ṣe pàtàkì jùlọ tá a lè ṣe ni ká jẹ ìgbádùn ayé wa. Ó sọ̀rọ̀ ní pàtàkì jùlọ nípa jíjẹ ìgbádùn iṣẹ́ wa.
Mìíràn ó ti mọ́ wa lára ká kàn máa banújẹ́, á wà kàn mọ̀ọ́mọ̀ fira wa sínú àwọn ipò tí a ti lè túbọ̀ máa banújẹ́ lọ. Ká bàa lè ní nǹkan kan láti máa kùn nípa ní gbogbo ìgbà. Mo kàn ṣáà ní nǹkan tó pọ̀ láti ṣe, kò sẹ́ni tínú ẹ̀ lè dùn pẹ̀lú gbogbo nǹkan tí mo ní láti ṣe, mo ṣáà ń ṣiṣẹ́ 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 ṣiṣẹ́. Ẹ ṣe mọ nǹkan, ẹ̀yin ará, ẹ̀yin lẹ ṣe ètò yín, tí ẹ bá fẹ́ràn ẹ̀ tún ṣe o. Ẹ kọ́ bí a ṣe ń sọ rárá fún àwọn èèyàn kan àti rárá fún àwọn nǹkan díẹ̀. Àwọn ọmọ yín ò ní láti ṣe gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe kí wọ́n dẹ̀ lọ sí gbogbo ibi tí wọ́n fẹ́ lọ. Wọn ò ní kú tí wọn ò bá ṣe eré ìdárayá márùn-ún tàbí lọ sí ayẹyẹ 12 lọ́sẹ̀. Ẹ sì pọ̀jù kẹ̀kàn máa wá àwọn ọmọ yín káàkiri lọ. Àmín. Ó ṣeun Ísírẹ́lì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ní nǹkan púpọ̀ tó ń ṣẹlẹ̀, ojoojúmọ́ kàn ń fẹ́ kọjá, wọn ò dẹ̀ tiẹ̀ mọ̀ nǹkan tí wọ́n ṣe lẹ́yìn ọjọ́ náà. Ẹ ò lè gbádùn ayé tí ẹ bá ní àkókò láti mí. Ẹ ò dẹ̀ lè gbádùn ayé tí ẹ bá ń ṣe àwọn nǹkan tí ẹ kórìíra tó ń bí yín nínú tí ẹ dẹ̀ fẹ́ ṣe, tó sì jẹ́ wípé ẹ kàn ń ṣe láti mú inú ẹnìkan dùn ni. Ẹ sì sọ wípé mi ò fẹ́ kínú bí wọn ni o. Ó dà, ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ rèé, nítorí pé ẹ fẹ́ bí wọn nínú, inú wa ń bí ẹ̀yin nísìnyí. Ẹ wá ń fi kanra mọ́ ẹlòmíràn nínú ilé yín. Mo mọ̀ jú bí mo ṣe mọ̀ pé mo mọ̀ nígbà tí mo gòkè síbí lálẹ́ yìí lọ. Bí ó ṣe rí pẹ̀lú Ọlọ́run nìyẹn, máa rí pé ẹ mọ àwọn nǹkan tẹ̀ tí ẹ mọ̀ tẹ́lẹ̀. Ó dá ìwé Oníwàásù orí 7 ẹsẹ̀ 24 àti 25. Mo mọ̀ pé àwọn kan nínú yín máa rò pé inú mi ò kàn dùn ní o. Ìṣòro yín àkọ́kọ́ nìyẹn, ẹ̀ ń gbé pẹ̀lú bí ó ṣe ń ṣe yín. Kò kàn jọ pé inú mi dùn, kò kàn jọ pé mo nírètí o. Ẹ nígbà náà ẹ fún ìmọ̀lára yẹn nípa lẹ́yìn o. Ẹ kàn sọ pé mi ò ní gbé nípa bó ṣe ń ṣe mí mọ́. Mo máa jẹ ìgbádùn ayé mi dáadáa. Lọ́jọ́ kan nígbà tí mò ń gbìyànjú láti ní àṣeyọrí nínú eléyìí, mo rìn gba ilé mi kọjá, mo dẹ̀ kígbe lóhùn rara. Mo máa kọ́ bí mo ṣe máa gbádùn ayé mi. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní láti jẹ́ onígbàgbọ́ tó burú jáì. Àwọn kan nínú yín ti wà bẹ́ẹ̀, ṣùgbọ́n mi ò sọ̀rọ̀ nípa irú ìyẹn o. Ìwé Oníwàásù orí 7 ẹsẹ̀ 24. Kò sí ohun tí ó dára fún ènìyàn ju kí ó jẹun kí ó sì máa jẹ ìgbádùn iṣẹ́ ọwọ́ rẹ̀ lọ. Eléyìí ò dẹ̀ sọ̀rọ̀ nípa jíjẹun lájẹjù. Mo kàn rò pé kí n fìyẹn sí ni o. Torí ẹ ti fẹ́ gbọ́ báyìí lẹ́ẹ̀mẹ́rin pé kò sí nǹkan tó dáa ju kí á jẹun lọ. Kí ó sì, mo fẹ́ràn eléyìí, kí ó sì máa gbádùn iṣẹ́ ọwọ́ rẹ̀ lọ. Ìyẹn túmọ̀ sí wípé kí ẹ mọ̀ọ́mọ̀ ṣe. Ẹ pinnu pé mò ń lọ sí ilé ìtajà, mo dẹ̀ á èṣù máa gbádùn rẹ̀ dáadáa. Mò ń ṣetán láti fọ àwọn àwo mi, mo dẹ̀ máa gbádùn rẹ̀. Mò ń ṣetán láti wakọ̀ nínú súnkẹrẹ fàkẹrẹ lọ síbi iṣẹ́. Àhá! Mo máa jẹ ìgbádùn rẹ̀ torí Jésù wà nínú ọkọ̀ mi o. Ẹ wò ó, tó wà nínú ẹ̀ ni wípé kì í ṣe wípé ẹ ò jẹ ìgbádùn ayé yín torí àwọn ìṣòro yín. Ẹ ò jẹ ìgbádùn ayé yín nítorí ìwà yín sí àwọn ìṣòro yín. Kò sí nǹkan tó dáa ju eléyìí lọ. Ẹsẹ̀ 25, nítorí láìsí àṣẹ rẹ̀ ta ló lè jẹun tàbí kí ó jẹ ìgbádùn ohunkóhun rárá. Ó ń sọ pé láìsí àṣẹ rẹ̀ ẹ̀ ní ní kankan nínú àwọn eléyìí. Ṣùgbọ́n mélòó nínú yín ló mọ̀ pé àṣìsọ ni onígbàgbọ́ tó ń banújẹ́? Àní ìyẹn kàn, kò sí nǹkan kan nípa ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó ń sọ fún wa wípé ká máa lọ káàkiri pẹ̀lú bànújẹ́ ọkàn, kí nǹkan máa sú wa, ká sà máa ṣe nǹkan ṣáṣá.
Ká máa ṣàròyé, ká máa kùn. Mi ò nífẹ̀ẹ́ àfúnpọ̀ ọkàn, mi ò nífẹ̀ẹ́ lílọ sílé ìtajà, mi ò nífẹ̀ẹ́ abọ́ fífọ̀, mi ò nífẹ̀ẹ́ gígé koríko. Ọlọ́run ṣeun èní lọ́jọ́ Jímọ̀. Ha! Ìrìn àjò fàájì ń bọ̀ lọ́nà. Hey, mo máa ní àsìkò tó dáa. Lẹ́yìn náà a máa jẹ gbèsè láti lọ sí ìrìn àjò fàájì tó wó yín ò ká. Ha, bẹ́ẹ̀ ni. Lẹ́yìn náà a máa padà wá. Ẹ wá máa fi oṣù 12 tó tẹ̀lé láti gbìyànjú sísan owó ìrìn àjò náà padà tẹ́ ẹ̀ tí ẹ̀ kúkú gbádùn nígbà tẹ́ lọ síbẹ̀. Ẹ jẹ́ kí n dẹ̀ sọ nǹkan kan fún yín. A lè kọ́ gbígbé lórí ìrìn àjò fàájì tí a bá kọ́ ìtumọ̀ tòótọ́ ìwàásù yìí. Jésù ní ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣe làálàá tí ẹrù ìpọ́njú ń wọ̀ lọ́rùn. Èmi yóò fún yín ní ìsinmi. Màá fún ọkàn yín ní ìrọ̀rùn àti ìsọjí. Mò ń wàásù lálẹ́ yìí lẹ́nu ìrìn àjò fàájì. Ọ̀rọ̀ Ọlọ́run mà dára gan ni o. Ìwé Oníwàásù orí 4 ẹsẹ̀ 7 sí 8. Mo tún rí ohun asán kan nínú ayé. Nínú ọ̀kan lára àwọn ìrísí rẹ̀. Ọkùnrin kan wà tí kò ní ẹnikẹ́ni rárá. Kò lọ́mọ, kò lára, kò níyè kan. Síbẹ̀síbẹ̀ làálàá rẹ̀ kò dópin. Bẹ́ẹ̀ ni kò ní ìtẹ́lọ́rùn nínú ọrọ̀ rẹ̀. Kò fijọ́ kan bi ara rẹ̀ léèrè pé ta ni mò ń ṣe làálàá yìí fún tí mo sì ń fi ìgbádùn dun ara mi. Asán ni eléyìí pàápàá àti ìmúlẹ̀ mọ́fo. Làálàá tó ń dunni àti iṣẹ́ tí kò múnú èèyàn dùn. Torí náà ní arákùnrin yìí tó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣòro. Kò fi ẹ̀ẹ̀kan gbààyè láti ní ìbáṣepọ̀ rí. Ṣé ẹ rí, ó sọ wípé òun dá wà. Kò dẹ̀ ní ẹnikẹ́ni pẹ̀lú ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, iṣẹ́ rẹ̀ ò jọ pé ó parí rí, kò sí bó ṣe lè ṣiṣẹ́ tó. Ẹlẹ́ẹ̀kẹta sì ni pé kódà bó ti jẹ́ pé ó ń ṣiṣẹ́, bó tilẹ̀ jẹ́ wípé iṣẹ́ rẹ̀ mú ọrọ̀ wá, kò mọ bí ó ṣe lè jẹ ìgbádùn wọn. Ohunkóhun tí Ọlọ́run bá fún yín, ẹ ní láti tọ́jú díẹ̀, kẹ́ fi díẹ̀ tọrẹ, kẹ́ dẹ̀ ná díẹ̀. Mo sọ pé ohunkóhun tí Ọlọ́run bá fún yín, ẹ ní láti tọ́jú díẹ̀, kẹ́ fi díẹ̀ tọrẹ, kẹ́ dẹ̀ ná díẹ̀. Inú yín ò ní dùn tẹ́ bá tọ́jú gbogbo ẹ̀ torí pé ẹ̀rù ọjọ́ ọ̀la ń bà yín. Inú yín ò ní dùn tẹ́ bá ná gbogbo ẹ̀ torí pé nígbà náà ẹ ò ní ní nǹkan kan fún ọjọ́ ọ̀la yín. Ó sì dájú pé inú yín ò ní dùn tí ẹ bá fi díẹ̀ tọrẹ torí pé nígbà náà ẹ ò ṣiṣẹ́ lábẹ́ ìkan nínú àwọn òfin ẹ̀mí tó dára jù ní gbogbo àgbáyé wípé a ó ka ohun tí a bá gbìn. Níwọ̀n ìgbà tí ayé bá wà, àsìkò láti gbìn máa wà, àsìkò ìkórè náà sì máa wà. Torí pé ohunkóhun tí ènìyàn bá gbìn, ìyẹn àti ìyẹn nìkan náà ni yóò ká. Díẹ̀ nínú yín dàbí èmi, ẹ̀ ń ṣiṣẹ́ ju bó ṣe yẹ lọ, ẹ̀ kí gba àsìkò láti gbádùn nǹkan kan torí ìgbà tí inú yín ń dùn síra yín ní ìgbà tẹ́ bá ń ṣiṣẹ́. Òótọ́ ibẹ̀ gan sì ni wípé ẹ máa ń sọ̀rọ̀ jù nípa bí ẹ ṣe ń ṣiṣẹ́ kárakára tó àti bí iṣẹ́ yín ṣe pọ̀ tó. Torí pé ibẹ̀ ni ẹ ti ń rí ìdíyelé yín. Mo dẹ̀ mọ̀ pé ẹ dára, inú yín dẹ̀ dùn ju bí ẹ ṣe ń ṣe lọ. Mélòó nínú yín, mélòó yín ló mọ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa? Ẹ lè rí ìdíyelé yín nínú nǹkan tí ẹ ń ṣe. Ẹ wo ìgbà mìíràn kódà tí ẹ bá ṣe fún àwọn ẹlòmíràn ní gbogbo ìgbà, ẹ lè di ajẹ́rìíkú gidi. Mo kàn máa ń ṣe nǹkan fáwọn èèyàn ní gbogbo ìgbà ni o. Gbogbo nǹkan ni mò ń ṣe níbí yìí o, èmi nìkan ni mò ń ṣiṣẹ́, kò sẹ́ni tó ń ṣe nǹkan kan àfẹ́mi. Ó dáa náà, ẹ kàn má ṣe díẹ̀ nínú wọn o. Ọwọ́ mi ni gbogbo ẹ̀ wà, tí mi ò bá ṣe nǹkan kan, iṣẹ́ kan kò ní di ṣíṣe o. Ẹ ṣe mọ nǹkan. Kódà tí ẹ bá tiẹ̀ gba ìsinmi díẹ̀ ẹyọ kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó máa jẹ́ kí àwọn yòókù ṣeé ṣe. Àmín. Á wù ẹ̀yin obìnrin, ẹ gba ìsinmi díẹ̀, ẹ lọ ṣiṣẹ́ lórí ọwọ́ yín o. Ẹ lọ ṣiṣẹ́ lórí ẹsẹ̀ yín. Àmín. Ẹ jẹ́ kẹ́nìkan bá yín fọwọ́ ra àwọn ẹsẹ̀ yẹn. Àmín. Ẹ ní irú ìwàásù wo leléyìí? Ìwàásù ọlọ́gbọ́n ni. Iṣẹ́ nìkan láì ṣeré rárá máa ń jẹ́ kéèyàn gọ̀ ni o. Orí mi ò, mo ní láti sọ nǹkan kan fún yín nípa Déèfù. Nítòótọ́ nǹkan tó dáa ni eléyìí. Mo rò ó lọ́sẹ̀ tó kọjá pé màá dẹ̀ mú bínú. Mo rò wípé mo ti rí nǹkan kan tí ó kàn máa jẹ́ kó bínú díẹ̀. Ṣé ẹ mọ̀ nígbà náà màá lè ní ìwàásù tó dáa láti wàásù fún yín nípa ìbínú tí Déèfù ní.
Àti pé ó ti ra nǹkan kan, ó yà ní ilé ìtajà láti ra yógọ́ọ̀tì. Ó ra kínní yógọ́ọ̀tì gbàǹgbà báyìí. Ó dẹ̀ fi ṣokoléètì àti ẹ̀pà lílọ̀ díẹ̀ lórí ẹ̀, ó dẹ̀ gbé e sínú ẹ̀rọ amómitutù, ó sì lọ bomi sára, ó dẹ̀ fi ọkàn sí yógọ́ọ̀tì náà. Lẹ́yìn náà, mo gbọ́ tó sọ pé nígbà tí ó ti fẹ́ wẹ̀ tán pé màá lọ gbé yógọ́ọ̀tì mi níṣẹ́jú kan, màá dẹ̀ jẹ́ ni mo bá rò ó. Mo máa ni mo bá rò ó wípé màá lọ sọ fún un wípé mo fẹ́ ràn án lọ́wọ́ láti ṣètò ẹ̀ sílẹ̀ dáadáa fún un, ó dẹ̀ jábọ́ sílẹ̀, mo dẹ̀ tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Ni mo bá lọ, mo dẹ̀ sọ wípé wò ó, wàá bínú gan-an sí mi o. Ó dẹ̀ sọ pé fún kí ni? Mo sì sọ wípé mò ń bá ẹ ṣètò yógọ́ọ̀tì ẹ ló bá jábọ́ sílẹ̀, mo dẹ̀ tẹ̀ ẹ́ mọ́lẹ̀, ó ti bàjẹ́, ó dẹ̀ ní. Ẹ kò burú, kò sí wàhálà. Lẹ́yìn náà ó ṣetán láti wá ràn mí lọ́wọ́ láti nulẹ̀ náà, mo ní. Mo wò pé ṣé lóòótọ́? Àní ṣé lóòótọ́ mo fẹ́ sọ nǹkan tí kò dáa nípa rẹ nísìnyí, màá ní láti sọ fún gbogbo èèyàn bí ó ṣe dáa tó. Mo dẹ̀ sọ pé ẹ ó dáa léèyàn jù mí lọ torí ó ṣeéṣe kémi sọ wípé ó ṣe kí ni? Báwo lo ṣe máa tẹ yógọ̀tì mọ́lẹ̀? Kò burú, ìyẹn ò ní nǹkan kan, ẹ ó fẹ́ jẹ́ bẹ́ẹ̀ bákan náà torí ṣé rí mo ń gbádùn ìgbésí ayé ojoojúmọ́. Ìwé Oníwàásù orí 5 ẹsẹ̀ 18 sí 19. Wò ó, ohun tí mo rí pé ó dára jù tí ó sì yẹ ni pé kí ènìyàn jẹ kí ó mu, kí ó sì jẹ ìgbádùn gbogbo làálàá tí ó ń ṣe ní ayé ní ìwọ̀nba ọjọ́ tí Ọlọ́run fi fún un. A máa padà lọ ka ìyẹn lẹ́ẹ̀kan sí i. Hábà, ó yá, ẹ dánú bí èṣù, ẹ gbádùn iṣẹ́ yín. Mo ní ẹ dánú bí èṣù, ẹ gbádùn iṣẹ́ yín. Èmi nìkan ni onígbàgbọ́ níbi tí mo ti ń ṣiṣẹ́ o. Ẹ ṣé ẹ kò gbàdúrà kí Ọlọ́run lò yín ni? Ẹ wò á rò pé tí a bá ní kọ́lọ́run lò wá, ó máa tì wá lọ ṣiṣẹ́ nílé ìjọsìn tàbí nínú iṣẹ́ ìránṣẹ́. Wò ó, ohun tí mo rí pé ó dára jù tí ó sì yẹ ni pé kí ènìyàn jẹ kí ó mu kí ó sì gbádùn gbogbo làálàá tí ó ń ṣe láyé, eléyìí tó túmọ̀ sí nílé ayé ní ìwọ̀nba ọjọ́ tí Ọlọ́run fi fún, nítorí eléyìí ni ìpín rẹ̀. Gbogbo ẹni tí Ọlọ́run bá sì fún ní ọrọ̀ àti ohun ìní àti agbára láti gbádùn wọn àti láti gba ìpín rẹ̀, ìyìn ayé rẹ̀, kí ó sì láyọ̀ nínú iṣẹ́ ọwọ́ rẹ̀, ẹ̀bùn Ọlọ́run ni eléyìí fún un. Ohun tí mo gbìyànjú láti sọ fún yín ni pé nígbà tí ẹ bá ní ìṣòro, kò sí wàhálà tí ẹ bá tẹ̀síwájú kẹ́ ẹ dẹ̀ gbádùn ayé yín. Ẹ wo àwọn èèyàn mọ̀ yẹn o. Wọ́n rò pé táwọn bá ní ìṣòro, wọ́n ní láti jókòó síbì kan kí wọ́n dẹ̀ máa banújẹ́ di ìgbà tí wọn ò ní ní ìṣòro náà mọ́. Ẹ sì ẹ̀ ní láti sọ̀rọ̀ nípa àwọn ìṣòro yín ní gbogbo ìgbà. Ẹ ro ìyẹn. Ẹ ní láti ronú nípa wọn ní gbogbo ìgbà. Ẹ lè gbàdúrà kẹ́ ẹ dẹ̀ gbọ́kàn yín lé lórí. Ẹ ṣe nǹkan tọ́lọ́run ní kẹ́ ẹ ṣe tó bá sọ wípé kẹ́ ẹ ṣe nǹkan kan. Tí kò bá sọ bẹ́ẹ̀, ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run wípé ó ń ṣiṣẹ́ nínú ayé yín lọ́wọ́lọ́wọ́. Mo ní àwọn ìròyìn tó dára fún yín o. Ṣé ẹ mọ̀ wípé tí ẹ bá ní àwọn ìṣòro, kò sí nǹkan tó burú nínú kẹ́ ẹ tẹ̀síwájú kẹ́ ẹ dẹ̀ gbádùn ayé yín. Báyìí mi ò ní kẹ́ ẹ má kọbi ara sí ìṣòro náà o. Ṣùgbọ́n ẹ jẹ́ kó yé yín pé nítorí Ọlọ́run wà fún yín, kì í ṣe pé ó kẹ̀yìn sí yín, ó dẹ̀ ràn yín lọ́wọ́. Wípé ó ń ṣiṣẹ́ lórí ìṣòro náà. Àti nínú ipòkípò tí a bá wà, nítorí ìdí èyí a lè gbádùn ibi tí a wà lọ́nà wa lọ sí ibi tí à ń lọ. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.